What I think about insecurity, I believe no country, no nation, no state should be insecure for its own country. And our country, Nigeria, should have moved past the word insecurity, terrorism.
Make una sponsor
We are tired. We are tired. We are tired.
What do you want, sir? What do you want, sir?
We want our children back. We want security. We can't go school peacefully. We can't sleep peacefully. We are tired. We want our children back. Release them for the bush. They are suffering. Give our children back. We are tired.
We are suffering.
We are tired.
We need help. We are suffering.
Ṣé àwọn tó wà nùgbọ́ wọn níyàn ni? Tó pé ìgbà ẹ ló wà nùgbọ́ wa máa jáde lọ, àbọ̀ ọmọ ẹ ló wà nùgbọ́, inú ẹ máa dùn láti jáde. Ẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ kájọ jáde, á wà ní ìṣọ̀kan. Kọ́kọ́ lè tó orílẹ̀-èdè iṣẹ́ nìyẹn, ìṣọ̀kan la fẹ́ kí gbogbo wa ní ọ̀hún kan.
Kẹ́nì kan máa jáde, kẹ́nì kan máa
Wá jáde,
kò dá, kò dá, kò dá, àdìgbà kámú. Àgbà kámú pẹ̀lú ẹni wà, àwọn tó wà jọba àgbà kámú lórí ẹ̀.
Wọ́n pè ìyá ẹ lọ gbé bẹ́ẹ̀, ìyá ẹ lọ gbé sínú igbó, wa máa
Wọ́n wá bí wọn káwọn káwọn káwọn, wọ́n wá bí wọn káwọn
Ẹ ká jáde, ẹ kí gbogbo wa jáde, ẹ ká jáde. Kò dá báyìí, kò dá, kò dá náà, kò
Ọba ẹjọ́, abiyamọ lèmi náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa gbá àwọn ọmọ wa padà. Pẹ̀lú àwọn teachers pẹ̀lú principal, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò lè sùn, mi ò lè wò. Bí mo ṣe ń rí àwọn ọmọ yẹn báyìí, tí mo àbúrò àwọn ọmọ mi báyìí, ṣe ni wọ́n ṣe ni wọ́n ń àwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́ ní tìtorí Ọlọ́run, a lè sùn. Ifá ti báyìí, àyà mi báyìí, ló ta báyìí. Ẹ jọ̀ọ́ ní tìtorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa wá nǹkan ṣe sí i. Ìsọfúnni ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wọn jáde, ẹ jọ̀ọ́, ẹ máa dá àwọn ọmọ wọn padà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Tí Tinubu lẹ̀, kọ́tọ̀ àwọn èèyàn lẹ̀. Àti pé tí Tinubu ti wọlé lọkàn mi ò ti balẹ̀ o. Oúnjẹ tàárọ̀ kò bá tọ̀sán, tọ̀sán kò bá talẹ́. Ìyàwó gan ó ti fẹ́ máa sá kúrò ní nítorí fáàrí ní ọmọ rẹ̀. Kí Tinubu kò bẹ̀ wá àti Tinubu mọ́, àti Tinubu mọ́. Ọmọ Yorùbá nínú ọmọ ìgbà ní àtẹ Tinubu mọ́ o, àti Tinubu kó kúrò ńbẹ̀. Èèyàn lè rí bí ṣe ṣìnà gan mọ́.
And at the end of the day, they end up being kidnapped. It does not make any sense. And our government, we have the military, we have the whole military, we have the air force, we have the soldiers, we have all of them. What are they doing exactly? What are they doing? We have the whole military in Nigeria. Where are they? What are they doing exactly? Those kids are being quite a lot. I've been crying. I've been crying since all yesterday. And this is nothing in our own country.
Please, you should do something.
We are all scared. E remain only Ibadan, Abeokuta. E remain only Ibadan, Abeokuta. They could touch Abeokuta anytime.
Ìbàdàn ni o, Ọ̀yọ́.
Orílẹ̀
E remain only Ògbómọ̀ṣọ́ síbí báyìí. How many hours? They could come here also.
Na Ọ̀yọ́ State.
I can't even take my kids to school this morning because I'm scared. I'm feeling anything could fucking happen. If you wan go from
Oṣooṣo, Ẹ bọ́nà sí Ọ̀yọ́ náà, sí Ọ̀yọ́, Ìbàdàn ẹ̀.
All of us are scared. We are living in fear. Nobody is safe. Everywhere is scary. And they are all there. They are doing nothing. We don't know what they are doing. They are not even addressing this issue very well.
Change their mind.
Finish.
My bro.
Does that make sense?
Landmark ló ṣe o.
We are tired. We need change. End child suffering. We need change.
Bring those children home and their teachers.
Please.
Public ẹ fà àwọn ọlọ́mọ náà. Ẹ̀yin ìjọba, ẹ̀yin bandit. Kò sí nǹkan tó ìjọba.
Ọmọ pa wá, wọn ò ní rescue wa. Ọmọ ṣe anything, they have the money.
Hello.
Kí ló kù, kí ló ní, they have the money, they have every right. They have everything to give us. But irọ́ ni, wọ́n jẹ́ wà bẹ́ẹ̀ ni, wọ́n jókòó, wọ́n wò wá, lè ṣe.
I swear.
Wọ́n wò wá ní. A ti fẹ́ protest, wọ́n ti ní ká máa lọ, ká máa lọ, ẹni ká máa lọ, ká máa bọ̀. Kò sí wàhálà o, ó ti dá, kò sí wàhálà.
But
Ẹ̀yin ò kí ń ṣe mother náà, kí ló dé ṣe wá touch yín?
I'm a mother. Ìgbà tí ìyá mi ti kú, mo tọ́jú àbúrò mi, àwọn ọmọ mi méjì, ibi tó ń gbé mi ni wọ́n rí. Kí wọ́n gbọ́ pé kidnapper fún àbúrò mi kan. Àgbà ọdún tí mi ti kú lásán jẹ́ òun sílẹ̀ àbúrò mi bá wọn kékèké méjì. Jẹ́ kí kidnapper wá pa ọ́ kí wọ́n fi máa má àbúrò mi wá. Àbí kí lè sọ? I'm a mother. I take care of four children, four children. I'm a mother. I take care of four siblings, they are my siblings, they are my children. Àgbà tí ìyá mi ti kú, mo tọ́jú wọn kọ́ láti kidnapper àbúrò mi. Kí lẹ expect? Kí lẹ sọ? I'm a mother o. It's unfair. Why? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àti ọmọ lára small small very small.
Tí àwọn tó wà nùgbọ́ wọn níyàn ni. Wọ́n pè ìgbà ẹ̀ ló wà nùgbọ́ wa máa gbọ́dọ̀ lọ́nà àbọ̀ ọmọ ẹ̀ ló wà nùgbọ́, inú ẹ̀ máa dùn láti jáde. Ẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ kájọ jáde, á wà ní ìṣọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́ lè tó orílẹ̀-èdè iṣẹ́ nìyẹn, ìṣọ̀kan la fẹ́ kí gbogbo wa ní ọ̀hún.
Kẹ́nì kan máa jáde, kẹ́nì kan máa
Wá jáde,
kódà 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 adigbakamu adigbakamu pẹ̀lú ẹni wà wọ́n kò wà jẹ́.
Abiyamọ lèmi náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa gbá àwọn ọmọ wa padà pẹ̀lú àwọn teachers, pẹ̀lú principal. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò lè sùn, mi ò lè wò. Bí mo ṣe ń rí àwọn ọmọ yẹn báyìí, tí mo àbúrò àwọn ọmọ mi báyìí ṣe ni wọ́n ń sí àwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́ ní tìtorí Ọlọ́run, a lè sùn. Ifá ti báyìí, àyà mi báyìí ló ta báyìí.
Bàbá tí Tinubu lẹ̀ kó tó àwọn èèyàn lẹ̀. Àti tí Tinubu ti wọlé lọkọ mi ò ti balẹ̀ o. Oúnjẹ tàárọ̀ kò bá tọ̀sán, tọ̀sán kò bá talẹ́. Ìyàwó gan ó ti fẹ́ máa sá kúrò ní nítorí fáàrí ibi kan nílẹ̀. Kí Tinubu kò bẹ̀ wá àti Tinubu mọ́, àti Tinubu mọ́. Ọmọ Yorùbá nínú ọmọ ìgbà ní àtẹ Tinubu mọ́ o, àti lọ kó kúrò ńbẹ̀. Èèyàn lè rí bí ṣe ṣìnà gan mọ́.